Aláròye máa wí o.
Oògùn ayẹta ni Timothy ń dánwò tó fi yìnbọn pa oníbàárà ẹ̀. Bí wọ́n bá léèyàn rugi oyin tí wọ́n léèyàn kó sí wàhálà ńlá, babaláwo kan tórúkọ ẹ̀ ń jẹ́ Timothy Dauda ni wọ́n ń wí o. Ọkùnrin ẹni ọdún 19 náà yìnbọn pa oníbàárà rẹ̀ lásìkò tó ń dán oògùn ayẹta ìbọn wò lára ẹ̀ ni. Ọ̀dọ̀ àwọn ọlọ́pàá agbègbè Onumu níjọba ìbílẹ̀ Àkókò Ẹ̀dó nípínlẹ̀ Ẹdó ní babaláwo náà tó lóun jogún oògùn ayẹta ìbọn lọ́wọ́ bàbá bàbá òun wà báyìí. Ó ran àwọn agbófinró lọ́wọ́ nínú ìwádìí wọn. Aláròye gbọ́ pé ọ̀kan lára àwọn oníbàárà ẹ̀, olóògbé Alex Ezekiel, ló fẹ́ ṣe oògùn ayẹta ìbọn fún. Lẹ́yìn tó lóun ti parí oògùn náà tán ló bá ní kóun dán wò lára onítọ̀hún, níwọ̀n ìgbà tó jẹ́ pé ẹni náà ló fẹ́ lò ó. Ó dojú ìbọn ṣakabùlà ọwọ́ rẹ̀ kọ́ ló bá yìnbọn náà gbà fún Alex, èyí tí ọta ìbọn náà ìbá fi dà sílẹ̀ wẹ̀rẹ̀wẹ̀ tí kò sì ní turun kan lára ẹni tó yìn ín mọ́. Níṣẹ́ ni olóògbé ṣubú lulẹ̀ gbalaja tó sì kú pátápátá. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Edo, SP Moses Joel Yamu, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Ajé Monde ọjọ́ 2 oṣù kẹsàn-án ọdún yìí sọ pé àwọn ọlọ́pàá agbègbè Ìgárà ló fọwọ́ òfin mú afurasí ọ̀daràn yìí tí wọ́n sì sọ ọ́ ṣaháàmọ́ wọn fún ìwádìí nípa ohun tó ṣe tó lòdì sófin. Nínú àtẹ̀jáde kan tí wọ́n fi síta nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni wọ́n ti ṣàlàyé pé ọjọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 29 oṣù kẹjọ ọdún yìí ní ìṣẹ̀lẹ̀ náà wáyé. Olóògbé Alex Ezekiel ló lọ́ọ́ bá afurasí ọ̀daràn tó jẹ́ babaláwo Timothy pé kó bá òun ṣoògùn ayẹta ìbọn. Lẹ́yìn tí babaláwo yìí parí oògùn ayẹta náà tán ló bá dán wò lára olóògbé yìí, ṣe ló yìnbọn náà fún níbi tí kò ti dáa, tí ìyẹn sì ṣubú lulẹ̀ gbalaja lójú ẹsẹ̀. Kò dúró gba ìkejì rárá. Wọ́n sáré gbé e lọ sílé ìwòsàn aládàáni kan tó ń jẹ́ Ìfẹ́làjà Hospital, ṣùgbọ́n àwọn dókítà kò gba olóògbé náà lọ́wọ́ wọn rárá. Wọ́n ló ti kú kí wọ́n tó gbé e dé ọ̀dọ̀ àwọn. Alūkkóró ní àwọn ń ṣèwádìí nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ́wọ́, táwọn sì máa fojú babaláwo náà balẹ̀ ẹjọ́ láìpẹ́ yìí kó lè fi mú kàtà òfin fóun tó ṣe. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.